Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọyẹlé Sowore ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà Adeleke látàrí bó ṣe fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ di mímọ̀ pé àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n jẹ́ ẹni bí. Àgbáríjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè ni wọ́n ti gbóṣùbà káre fún gómìnà kan látàrí bó ṣe mú ọ̀rọ̀ ètò ìtọ́jú wọn lókùnkúndùn. Ọba Olúwo tìlú Kúta ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gómìnà Adeleke, tí wọ́n sì fi ọ̀rọ̀ àmọ̀ràn ránṣẹ́ sí gómìnà náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn kan tí wọ́n fẹ́ fipá gba àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ní Victor Osimhen ló ti ṣetán tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray bá gba ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gbé wá sí iwájú wọn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú kan, Ọmọyẹlé Sowore, ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí bó ṣe fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì lẹ́yìn wákàtí 24 tó jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọyẹlé Sowore tí ó fi ọ̀rọ̀ yìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lónìí láti bu ẹnu àtẹ́ lu gómìnà Adeleke wípé ta ni yóò dáhùn ikú àwọn ènìyàn tí ó wáyé ṣáájú àti lásìkò ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó kéré tán èèyàn bíi 50 ni wọ́n gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àwọn ẹni wọ̀nyí ni wọ́n jẹ́ ẹni bíi tí àwọn ẹni tí ń ṣe olórí kò rí tí wọ́n rò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore ló bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gómìnà Adeleke wípé ó ṣèpinnu láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní torí ó jẹ́ ọmọ Yorùbá bíi tirẹ̀. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé òun mọ̀ pé kò ní nǹkan kan lórí látàrí bó ṣe fi ìwà aláìlọ́pọlọ hàn lẹ́yìn tí ó jáwé olúborí tí kò tí tó wákàtí 24, tó fi sọ ọ́ di mímọ̀ pé òun ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọyẹlé Sowore wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn wo ni wọ́n yóò mú dání fún ikú àwọn ènìyàn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ètò ìdìbò náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Primate Elijah Ayọ̀délé ni ó ti sọ di mímọ̀ wípé kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣọ́ra fún àwọn olóṣèlú, wípé wọn kò yẹ lẹ́ni tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún. Nínú fọ́nrán kan èyí tí ó fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní òní, Primate Elijah Ayọ̀délé sọ pé àwọn olóṣèlú ẹni bí ni wọ́n, tí wọ́n kàn máa ń lo àwọn èèyàn tí wọ́n sì máa pa àwọn ènìyàn tì, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ó wáá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí wípé wọ́n ṣe àmúlò àwọn ohun tí wọ́n ní lọ́wọ́ dáadáa kí wọ́n má bàa pàdánù rẹ̀ sí ọwọ́ àwọn olóṣèlú. Ó ní àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ ẹni bí tí wọn kò nífẹ̀ẹ́ àwọn ènìyàn. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìdìbò ọdún 2027 ni ó ti ń súnmọ́lé, wípé kí wọ́n má jẹ́ kí àwọn olóṣèlú yìí lò wọ́n nítorí owó kan èyí tí wọ́n fẹ́ fún wọn. Ó ní tí ohunkóhun bá ṣẹlẹ̀, òun ni ó ní tí ohunkóhun bá ṣẹlẹ̀, àwọn ni yóò rán bùkátà wọn. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn kì í yẹ lẹ́ni tí à ń gbé òṣùbà káre fún, wípé wọn kì í ran ẹni lọ́wọ́ rárá, wípé àwọn èèyàn tí wọ́n jọ wà nínú sàwáwò ni wọ́n máa ń ràn lọ́wọ́. Àgbáríjọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè ni wọ́n ti gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani, látàrí bó ṣe mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn wọn tó sì mú ìdàgbàsókè bá ètò ìlera ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ yìí ni wọ́n gbóṣùbà káre fún gómìnà yìí látàrí àwọn ohun tó ti ń ṣe èyí tí ó fi mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn olùtọ́jú aláìsàn àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà nípasẹ̀ àwọn nǹkan tí ó ń ṣe fún wọn. Wọ́n sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé wọn èyí tí ó wáyé ní àná òde yìí ní ìpínlẹ̀ Gombe. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ni wọ́n fi tọ́ka ohun tí gómìnà Uba Sani ti ṣe nípa ti ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ Kaduna. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún àwọn gómìnà bíi ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Kaduna, Ọ̀yọ́, Rivers, Létú wípé àwọn eléyìí ni wọ́n mú ọ̀rọ̀ àwọn lókùnkúndùn. Bákan náà ni wọ́n rántí gbogbo nǹkan tí gómìnà Uba Sani ti ṣe látàrí àwọn àtúnṣe yìí tí ó ti mú bá àwọn ilé ìwòsàn alábọ́dé àti ilé ìwòsàn gbogbogbò nípa ti àwọn irinṣẹ́ àti àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ ibẹ̀ tí wọ́n nílò. Ẹni tí ń ṣe ọba Olówu tìlú Kúta, Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Makama, ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gómìnà Adeleke látàrí bó ṣe jáwé olúborí níbi ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire yìí tí ó wá láti ààfin ọba aládé yìí ni wọ́n ti gbé òṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí ó ti ṣe padà sí ipò náà. Ọba Oyèlúdé wá rọ gómìnà Adeleke láti ṣe àmúlò àṣeyọrí rẹ̀ fún àwọn nǹkan tí àwọn ará ìlú fẹ́, ó sì wí pé ìṣọ̀kan wà láàrin àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni àwọn fi rán gómìnà yìí létí nínú ọ̀rọ̀ àṣeyọrí tí wọ́n fi ránṣẹ́ sí, wípé kó ṣe bẹ́ẹ̀ kó túmọ̀ àwọn nǹkan wọ̀nyí sí ohun tí ó dára látàrí bí ó ṣe jáwé olúborí. Olówu tìlú Kúta wá rọ gómìnà yìí wípé kó ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ fún àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè tí wọn kò tíì lajú, nítorí ìṣèjọba àkọ́kọ́ rẹ̀ ni ó fi gbọ́ bùkátà àwọn ènìyàn tí wọ́n wà ní ìlú tó ti lajú. Olówó wa fi ọkàn balẹ̀ lórí gómìnà Adeleke ní pé òun mọ̀ pé yóò ṣe dáadáa ní sáà kejì rẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń gbìyànjú láti fi ipá gba àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àgbègbè ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìkìlọ̀ yìí ló wáyé ní ọjọ́ Ajé òní, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Samuel Taifo ṣe fi ọ̀rọ̀ náà léde wípé àwọn gbọ́ wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń gbèrò láti gba ìṣàkóso àwọn ìjọba ìbílẹ̀ kan. Èrèlé wa fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun fún àṣeyọrí ètò ìdìbò èyí tó lọ ní ìrọwọ́rọsẹ̀, tó sì gbóṣùbà káre fún gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n rí pé wọ́n ṣe àṣeyọrí níbi ètò ìdìbò náà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn ṣì wà ní ìṣàkóso ètò ààbò ìpínlẹ̀ náà, wípé ẹnikẹ́ni tó bá gbìyànjú láti fi ipá gba àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ ni wọn yóò jẹ iyán wọn níṣu. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, àwọn olórí adé, àwọn òbí, alágbàtọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ wípé kí wọ́n bá àwọn ènìyàn wọn sọ̀rọ̀ wípé kí wọ́n má kọjá ààyè wọn, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò jẹ́ kí wọ́n fimú káta òfin. Alábòójútó náà wá ké sí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun láti farabalẹ̀ kí wọ́n sì máa tẹ̀lé ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin. Ó sì fi dá wọn lójú pé àwọn yóò máa tẹ̀síwájú láti máa ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Victor Osimhen ni ó ṣeé ṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray sílẹ̀, ìyẹn tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ń bá gba ohun tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gbé wá sí iwájú wọn lórí Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti ń fi lọ̀ wípé ó fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje English Premier League. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí akọ́nimọ̀ọ́gbá wọn jẹ́ Mikel Arteta ni wọ́n ti ń wá tamátàsé ọwọ́ iwájú lẹ́yìn tí Viktor Gyökeres àti àwọn èèyàn kan bíi Gabriel Jesus ni wọn kò tí ì dá múṣémúṣé tó. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fi èròǹgbà wọn hàn lórí Julian Alvarez ṣáájú sáà yìí, ṣùgbọ́n wọ́n ní kò sí ohun tí ó bá dé nípa ti àṣeyọrí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé Victor Osimhen ló ṣeéṣe o kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal máa gbé wọlé pẹ̀lú bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú agbábọ́ọ̀lù méjì tó ṣeéṣe kí wọ́n yọ̀ǹda. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti wọ̀nyí. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.